Níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, a ti ń sọ̀rọ̀ nípa òwe tálẹ́ǹtì àti àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ nínú ẹ̀. Pàápàá nítorí pé ó jẹ́ ọ̀kan lára àwọn òwe tí Jésù Kristi tó fi kọ́ ènìyàn, tó sì jẹ́ wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Matthew ó kọ sílẹ̀ nínú ìhìnrere Matthew. A ti sọ nípa wípé kò sí ẹnikẹ́ni tí a ò fún ní tálẹ́ǹtì. Tálẹ́ǹtì ò ní báyìí, torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń sọ nípa tálẹ́ǹtì, nǹkan tó máa ń wá sọ́kàn wa ò ní pé bóyá ẹni tó lè kọrin, ẹni tó lè sáré, ẹni tó lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé tálẹ́ǹtì náà làwọn yẹn, bí ẹ̀bùn àmútọ̀run wá. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló lè jẹ́ tálẹ́ǹtì. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ wà, bóyá Ọlọ́run fún wa ní ẹ̀bùn kan nípa ẹ̀mí rẹ̀, tálẹ́ǹtì ni. Àti pé ìgbà míì wà tó jẹ́ pé tálẹ́ǹtì ó lè má ní í ṣe pẹ̀lú ẹ̀bùn kan pàtó, ó lè jẹ́ nítorí àǹfààní kan tá a ní tó jẹ́ pé ẹlòmíì ò ní. Ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo bá wa sọ̀rọ̀, mo sọ wípé àwọn kan wà tó jẹ́ wípé èmi ò lè láǹfààní láti wàásù fún, tó jẹ́ pé ẹ̀yin lẹ́ láǹfààní láti wàásù fún nítorí ibi tẹ́yin ń gbé tàbí nítorí àwọn àǹfààní kan tẹ́ ẹ ní láti lè rí wípé ẹ lè yọjú sí àwọn yẹn àti wípé ẹ lè bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà oríṣiríṣi nǹkan tá a bá ní bí àǹfààní, bí oore ọ̀fẹ́ tá a ní tó jẹ́ pé kò ń ṣe gbogbo èèyàn ló ní, òun la lè pè ní tálẹ́ǹtì. Nítorí náà, nínú ìtàn yìí, a rí wípé àwọn méjì wà tó jẹ́ pé wọ́n lo tálẹ́ǹtì wọn ní ọ̀nà tó bá ìfẹ́ ẹni tó fún wọn ní tálẹ́ǹtì mu. Bó o la ṣe mọ̀ pé ó bá ìfẹ́ rẹ̀ mu? Nítorí pé wọ́n jèrè. Nítorí náà ìfẹ́ ẹni tó fún wa ní tálẹ́ǹtì, tó fún wa ní oore ọ̀fẹ́ tàbí àǹfààní tí àǹfààní tá a bá ní láyé yìí láti ṣe nǹkan kan pàtó, ohun nǹkan tó ń retí òun náà ni wípé a ó jèrè níbẹ̀. A sọ fún wa wípé ó nírú èrè tí ó ń retí. A ó rí i pé ní inú ìtàn yìí, ẹni tí ò jèrè, ẹni tó jẹ́ pé ẹyọ kan péré la fún un tí ò sì jèrè tálẹ́ǹtì kankan, nígbà tó dé, ó rí nǹkan náà tó ná ó sọ, ìyẹn ni pé ó ní àwáwí. Ìgbà míì wà tó sì jẹ́ wípé a kì í mọ̀ wípé àwáwí gan-an ni ò jẹ́ ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé gẹ́gẹ́ bí ènìyàn, tá bá fúnra wa ní àwáwí kan tàbí òmíràn, kíákíá la gbàgbọ́ nínú nǹkan yẹn wípé nǹkan báyìí báyìí ni ò jẹ́ kí n ṣe nǹkan tó yẹ Ọlọ́run fẹ́ kí n ṣe. Nípa bẹ́ẹ̀ á ti gba àwáwí yẹn lọ́wọ́ ara wa. Ṣùgbọ́n a ó rí i pé a gba àwáwí lọ́wọ́ ara wa, ìyẹn ò sọ pé bóyá Ọlọ́run náà ó gba àwáwí yẹn. Ẹni tí ò bá jèrè kankan pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún un, ẹ̀yin náà ẹ jẹ́ á wo gbólóhùn tí Olúwa àwọn ọmọ ọ̀dọ̀ yẹn tó fi ṣàpèjúwe ẹni tí ó jèrè. Nípa bẹ́ẹ̀ a ó mọ ìhà tí Ọlọ́run kọ sí wípé èrè tí ó ń retí lọ́dọ̀ wa tí a bá jèrè yẹn, a ó mọ ìhà tí Ọlọ́run ó kọ sí nínú ìdájọ́. Ẹ jẹ́ á lọ sínú ìwé Mátíù orí 25 yẹn, ìyẹn ní orí 25 tàwa. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 26 àti ẹsẹ̀ 27 yẹn ní ẹsẹ̀ 26 àti 27. Ó ní Olúwa rẹ̀ sì dáhùn, ó wí fún un pé, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú àti onílọ́ra, ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúrúgbìn sí, èmi sì ń sà níbi tí èmi kò fẹ́ ká sí. Nítorí náà, ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà. Nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi pẹ̀lú èlé. A ó rí i pé níbẹ̀ yẹn, gbólóhùn tí Olúwa ọmọ ọ̀dọ̀ yẹn tó fi ṣàpèjúwe rẹ̀, gbólóhùn tó bani lẹ́rù ni. Ó ní ìwọ ọmọ ọ̀dọ̀ búburú. Jésù ń sọ yẹn láti lè jẹ́ ká mọ̀ ìhà tí Ọlọ́run kọ sí téèyàn ò bá lo àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún yàn. Kò sọ wípé ìwọ ọmọ ọ̀dọ̀ tó ò jèrè yìí, ìwọ ọmọ ọ̀dọ̀ aláìlérè yìí, sáàmù owó yẹn wá jàre. Rárá, ó ní ìwọ ọmọ ọ̀dọ̀ búburú onílọ́ra. Nítorí náà ojú tí Ọlọ́run fi ń wò ó nìyẹn. Tó bá jẹ́ wípé a ní àǹfààní láti ṣe nǹkan kan tá a ṣe, kí wàá ní irú èrè tó fẹ́ ká jẹ? Nítorí pé sẹ́rí, tẹ́ bá wo ìtàn yìí dáadáa, ẹ rí i pé ọmọ ọ̀dọ̀ tí ò jèrè yẹn, lójú ara wa tá a bá fi ojú ènìyàn wò ń gbà míì, a lè sọ yí pé bóyá ó tiẹ̀ jèrè gan. Ìdí ẹ̀ ni wípé tálẹ́ǹtì tí Olúwa rẹ̀ fún, tálẹ́ǹtì kan tó Olúwa rẹ̀ fún, ǹjẹ́ mọ̀ pé kò sọnù, kò sọ tálẹ́ǹtì yẹn nù. Torí pé kò sọ tálẹ́ǹtì yẹn nù, á sọ pé ó tiẹ̀ gbìyànjú, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Ọlọ́run ń retí nìyẹn. Nǹkan tó ṣe yẹn kò ń ṣe nǹkan tí Ọlọ́run ń retí. Bó o la ṣe mọ̀, ò ní wípé ẹ wo ẹsẹ̀ tí mo kà gbẹ̀yìn yẹn, ó ní pé nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà, nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi pẹ̀lú èlé. Èlé yẹn èrè náà ni. Nítorí náà nǹkan tí Ọlọ́run ń retí kò ń ṣe wípé bóyá èèyàn ò pàdánù nǹkan tí Ọlọ́run fún yàn, ṣùgbọ́n wípé èèyàn jèrè nípasẹ̀ rẹ̀.
Mo sì jẹ́ ká mọ̀ yìí pé tá a bá ń sọ nípa èrè, nǹkan tó ṣe pàtàkì jù gẹ́gẹ́ bí èrè níwájú Ọlọ́run ó ní ìjèrè ọkàn. Ìjèrè ọkàn. Ìdí ẹ̀ náà fi pè ní èrè nìyẹn, ìjèrè ọkàn. Nítorí náà, oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa, àǹfààní tí Ọlọ́run fún wa, ǹjẹ́ à ń lò ó láti rí wípé àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi, tàbí ẹni tó ti wá sọ́dọ̀ Kristi, ẹni yẹn ẹsẹ̀ rẹ̀ dúró dáadáa, ó sì ń dàgbà sókè nínú ìgbàgbọ́? Nítorí náà, bóyá orin là ń kọ ni o, bóyá iṣẹ́ kan tàbí òmíràn là ń ṣe o nínú ìjọ, tàbí àǹfààní kan tàbí oore ọ̀fẹ́ la ní láti lọ wàásù fún àwọn mìíràn. Ǹjẹ́ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé tèmi bá fẹ́ wàásù fún wọn tàbí tẹ́lòmíì bá fẹ́ wàásù fún wọn, wọn ò ní gbọ́. Ṣùgbọ́n àrú àwọn kan wà tó jẹ́ pé wọ́n ó gbọ́ sí lẹ́nu, bóyá nítorí ipò tí àwọn yẹn wà ní ayé yìí ni o, tàbí torí iṣẹ́ tí wọ́n ń ṣe ni o, tàbí àṣẹ tí wọ́n ní lórí àwọn tá à ń sọ yìí ni o, ni wọ́n ó ṣe lè gbọ́ tiwọn. Nítorí náà, ipò tá a wà yẹn, tálẹ́ǹtì ni ojú tọ́lọ́run fi ń wò gẹ́gẹ́ bí nǹkan tá a ní tó jẹ́ pé àkóńṣe ọ̀pọ̀lọpọ̀ ló ní. Nítorí náà, ìgbà tá a lè sọ wípé gẹ́gẹ́ bí ènìyàn o, jẹ́ kí n kọ́kọ́ dá ara mi lẹ́jọ́ kí Ọlọ́run má bàa dá mi lẹ́jọ́, kí n béèrè lọ́wọ́ ara mi pé ǹjẹ́ mo jèrè? Tá a bá fẹ́ dáhùn ìbéèrè yẹn, á wò wípé ǹjẹ́ iye ọkàn mélòó ló ń wá sọ́dọ̀ Kristi látàrí nǹkan tí mò ń ṣe? Ǹjẹ́ àwọn onígbàgbọ́ tí wọ́n ń gbọ́ mi tàbí tí wọ́n wà ní sàkání mi, ǹjẹ́ nǹkan tí mò ń ṣe ń ràn wọ́n lọ́wọ́ láti lè dàgbàsókè nínú ìgbàgbọ́, láti lè fẹ́ Kristi sí, láti lè ṣe iṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Gbogbo àwọn nǹkan yẹn ni à ń tọ́ka sí tá a bá ń sọ nípa èrè. Ó wá ń sọ wípé ẹni tí ò bá ṣe yẹn o, wípé ó jẹ́ ọmọ ọ̀dọ̀ búburú, ó jẹ́ ọmọ ọ̀dọ̀ onílọ́ra. Nítorí náà, mo fẹ́ ká mọ̀, nítorí náà nǹkan tí mo fẹ́ mú jáde nínú ẹ̀kọ́ tòní òní wípé irú àwọn àwáwí tá a máa ń fúnra wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wípé a tẹ́wọ́ gba àwáwí yẹn tàbí bóyá ẹlòmíràn tá a tiẹ̀ sọ fún wípé ó tẹ́wọ́ gba àwáwí yẹn, kò sọ wípé Ọlọ́run ó tẹ́wọ́ gba àwáwí yẹn lọ́wọ́ wa o. Torí pé ọmọ ọ̀dọ̀ tá a pè ní ọmọ ọ̀dọ̀ búburú onílọ́ra yìí, ṣé ẹ mọ̀ pé ó ní àwáwí? Nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé ó ní genuine excuse, wípé excuse ẹ̀ jẹ́ ní o, excuse ẹ̀ kò ń ṣe, kò ń kàn ṣàwáwí lásán o, kò lè, kò sáǹfààní fún láti ṣe ni. Ẹ wo nǹkan tí Olúwa rẹ̀ sọ fún. Olúwa rẹ̀ ní pé ọmọ ọ̀dọ̀ búburú onílọ́ra. Kò sọ wípé ó tiẹ̀ gbìyànjú, ó sáà lọ gbẹ́lẹ̀, ó sáà lọ fi sínú ilẹ̀. Ó sọ pé ọmọ ọ̀dọ̀ búburú onílọ́ra. Nítorí náà, a fẹ́ kí Ọlọ́run ó sọ̀rọ̀ gbólóhùn bẹ́ẹ̀ fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ara wa, a gbọ́dọ̀ máa kọ́kọ́ ṣèdájọ́ ara wa, ká má jẹ́ kí Ọlọ́run ó ṣèdájọ́ wa. Ká béèrè lọ́wọ́ ara wa wípé nǹkan tí mò ń ṣe, ká tiẹ̀ kọ́kọ́ pe ara wa jókòó. Nínú èdè Yorùbá, wọ́n ní pé kó pe àró àti ọ̀dọ̀fin inú rẹ̀, kó pe jókòó, kó bá wọn sọ̀rọ̀. Ká pe ara wa jókòó, ká bára wa sọ̀rọ̀ wípé ǹjẹ́ nǹkan tí mò ń ṣe yìí, ǹjẹ́ mò ń jèrè ọkàn? Sẹ́yìn pé téèyàn bá ń jèrè ọkàn, èèyàn ó mọ̀ àbẹ́mọ̀. Àwọn tí wọ́n jèrè yẹn, ẹni tó jèrè méjì, ẹni tó jèrè márùn, kò ń ṣe pé ìgbà tí Olúwa wọn dé ni wọ́n ẹ̀sẹ̀ rí i pé ah, mo máa jèrè. Rárá, wọ́n mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé nígbà tá a béèrè iṣẹ́ láti jíṣẹ́ ìríjú wọn, tá a béèrè lọ́wọ́ wọn, àwọn ni wọ́n sọ wípé ah, ó fún mi ní márùn, mo ti jèrè márùn sí, èrè rẹ nìyí. Nítorí náà wọ́n mọ̀ páwọn jèrè. Ẹnikẹ́ni tó bá ń béèrè béèrè yẹn lọ́wọ́ ara ẹ̀ ní ìsìn wípé ǹjẹ́ mò ń jèrè nínú iṣẹ́ tọ́lọ́run fún mi, tẹ́ ẹ̀ bá lè dáhùn, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ̀ tí ì máa jèrè o. Nítorí náà gbogbo alájèrè lórúkọ Jésù. Ṣùgbọ́n mo fẹ́ ká rí wípé à ń ránra wa létí, à ń bi ara wa léèrè, a sì ń gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ní ìsìn láti lè rí wípé a jèrè. Àfi tá a bá gbàgbọ́ wípé Ọlọ́run wípé ìdájọ́ wà, wípé Ọlọ́run ó dá wa lẹ́jọ́ gẹ́gẹ́ bí ayé, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ọ̀tọ̀ ni ìdájọ́ wípé èèyàn lọ sí ọ̀run àpáàdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń ṣe ìyẹn là ń sọ báyìí. Ìdájọ́ wípé ǹjẹ́ o jèrè lórí nǹkan tí mo fún ẹ? Ǹjẹ́ nǹkan tí mo fún ẹ, ǹjẹ́ o lò ní ọ̀nà tó bá ìfẹ́ mi mu? Hallelujah. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa.